Ẹ̀hẹ́n, ilé ọlọ́jọ́ ìbí yá. Architect Saheed Iyọlá ọmọ Abọ́lárìn, happy birthday.
Ọlọ́jọ́ ìbí òní, àmà kíákíá, happy birthday to you o, kò ṣe lé lọ́dún. Ó ṣọjọ́ ìbí ọdún èyí pẹ̀lú àlàáfíà. Ìgbà ọdún tó bá lọ, ọdún kan ló máa jẹ́ o.
Oh yes, kulla yaumin huwa fi shanin fabihayi ala'i rabbikuma tukadhiban. Èwo nínú oore Ọlọ́run Allah ni ọlọ́jọ́ ìbí tòní fẹ́ pè nírọ́? Kò sí o. Àwa ń bá Àlàbí ọkọ Àbẹ̀ní dúpẹ́ lọ́wọ́ Elédùà torí pé ó fi ìṣọ́ rẹ̀ sọ, ó dáàbò bò tẹ̀bí tará taya tọmọ. Ọlọ́jọ́ ìbí tí wọ́n wà lálàáfíà ara. Azamin fọdílé rọ́bì, nínú ọlá Ọlọ́run náà lèyí wà o. Òní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún tí a wà yìí tí í ṣe ọjọ́ ìbí yín, à ń kí yín kú ewu orí kádùn. Dádì Abdulrahman, Dádì Kohar, Dádì Muhiz, olówó orí Àbẹ̀ní, pẹ́pẹ́pẹ́ báyìí lòun ń ṣe ńlẹ̀ àárọ̀. Ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe pẹ́, ẹ dàgbà, ẹ dògbó, iṣu ọmọ jìnnà fún yín jẹ́dọ̀jọ́ alẹ́. Ẹ̀yin àtaya yín lẹ́ lòrà yín gbó túútú. Ìgbà ọdún tẹ́ bá wà lò lókè ìpẹ́, ọdún kan ló máa jẹ́. Allahumma amin. Ọlọ́jọ́ ìbí o, mo ṣe tán, mo fẹ́ kì í délé. Ẹ̀yin lọ́ọ́ máa lókè lẹ́yìn, ọmọ amúlé kan gbé sinkin, ọmọ amúlé gbàgùn pétu abèsílọ́nà ọjà tòmù. Bàbá wa ló dà kòkò délẹ̀, ló dirún mọ́lẹ̀, ló dàjọbọ. Ògìrì ìlémù, ọmọ aṣikọ, ọmọ aṣikọ bẹ́ẹ̀gùn wọgbó yàrá ìlú, ọmọ aráàlú yàyò, ọmọ ayò tí yóò mọ gbẹ́kin ayò lọ́yìn kù lọ́jẹ̀ yàrá ìlú, ọmọ ọlọ́ta ló lawo èèkàn sí rigidi wọlé lọ́jẹ̀. Ọmọ bò bá mọ tápà fọ ò lè kì lọ́ta, bò gbọ́ gàǹbàrí ò lè mọ̀ kì. Ọmọ ládòdò, ọmọ ládòdò, ọmọ bàbá tàǹdojú òdòdó jòlójò ń podó lójú olódó, ọmọ ọ̀pọ̀n bọ́gbọ́bọ̀bọ̀gbẹ́ òfìrù ọ̀bọ̀bọ̀bọ̀ lẹ́nu, ọmọ ìpàkan ìpàkan, ọmọ ìpàkan yóò tọ gọ́fà ní yẹ̀rú ilé baálẹ̀ ẹbí aṣèyọnu, àwọn àgbààgbà bí aṣàìsàn, àwọn ẹ̀ṣọ́ ìrẹ̀lú ti wá síbọ̀ àsìmọ́jú lọ́dún iléyà. Ọmọ àìṣubú à ń dìde ní pópó ọlọ́ta, àyún rẹ́rẹ́rẹ́rẹ́ bí mo dọ́nà dọ̀fìà èsìkún méjìdíndàjídé ikú Ọlájídé ní yọlọ́ta lẹ́nu, ògiri dábàá ọ̀rọ̀ ògiri àmúlẹ́lẹ́, ọmọ àtòtò ìtòjọ́ lé ní òkìtì báyìí sọ̀run nìran tọ̀jẹ̀ ọ̀jẹ̀ yóò dó yóò bá tòkìtì boko tojúde ya èèwòrán rẹ nílé Ọlájídé bomubomu toríso ọ̀pọ̀lọpọ̀ odò ayé àbàtà. Ó tún yá nílé ìyá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ayínú ara, ọmọ àjù wọn lọ lájò, ọmọ àjù wọn lọ nílé, ibi gbogbo lọ́mọ asán ló ti ju ní lọ. Ọmọ arókèyún bọ̀ ọ̀hún, ọmọ tẹ́lẹ̀ olú, ọmọ asáwo gbèsè, ọmọ amújọ́kẹfà sọmọ awo amúrájẹgbé, ọmọ òsè léjì, ọmọ arọ́láhùn. Architect Saheed Iyọlá ọmọ Abọ́lárìn, happy birthday to you once again, long life and prosperity. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mi báyìí, ìyàwó yín Mrs Taiwo Abẹ́ní Abọ́lárìn ló ń kí yín o.
Ìgbà ọdún tó bá lọ, ọdún kan ló máa jẹ́.